Aṣọ àti Rasaki sílẹ̀ bẹ́ẹ̀ nínú igbó. Kí ó tó tó ọ̀sẹ̀ 4, eegun wankeke nìkan ni Rasaki ó kù. Inú igbó sì ni, kò sí ẹni tí yóò rí. Bí ènìyàn tilẹ̀ rí, wọ́n máa rò pé bóyá àlùfáà ló kù tí awakọ̀ rẹ̀ pa. Bí àwọn ọlọ́pàá yóò bá máa wá ẹnikẹ́ni kiri, Rasaki ni wọ́n máa wá, kì í ṣe Labalábá. Nítorí náà, ó tún padà sọ́dọ̀ Rasaki, ó sì fi aṣọ àlùfáà wọ̀ ọ́, ó fi ara aṣọ náà nu ẹ̀jẹ̀ tó yí i lọ́wọ́. Ẹ̀rín pa á. Àlàbá kò pànìyàn rí, Labalábá kò pànìyàn rí, ṣùgbọ́n àlùfáà Àlàbá Labalábá pànìyàn léraléra láàrin ọjọ́ 2. Àlùfáà pànìyàn, ọ̀rọ̀ ńlá. Àlàbá padà sínú mọ́tò, ó bẹ̀rẹ̀ sí wakọ̀ lọ sọ́nà Ọ̀yọ́. Àṣé gbogbo rẹ̀ tilẹ̀ lè rọrùn báyìí. Ẹ̀hẹ́n, bí àròkún bá ti wà, kí ni kò ṣeé ṣe? Kòwé kòwé kòwé. Fọ̀ràwáì ń wakọ̀ lọ sọ́nà omi ẹbọ, ṣùgbọ́n nígbà tí ó kan àwọn mọ́tò tí ó tò ní gbémúlémú, ó fura pé àwọn ọlọ́pàá wà níwájú. Ó yí padà bìrí, ó gba ọ̀nà Sábó sá lọ. Nígbà tí ó dé Sábó, ó yà sí ọ̀nà yunifásitì níbi tí ọ̀nà Ìlàrẹ́ ti já ọ̀nà Ọbalùfọ̀n. Ó lọ tààrà sínú yunifásitì, ó sì jáde sí ọ̀nà Òṣogbo. Àwọn aṣọ́nà yẹ mọ́tò rẹ̀ wò kí ó tó wọnú yunifásitì lọ́nà Sábó àti nígbà tí ó fẹ́ jáde ní ìjánà ọ̀nà Òṣogbo. Bí kò sì ti sí ẹrù ìfura kankan nínú ọkọ̀, wọ́n jẹ́ kí wọ́n kọjá níbodè méjèèjì. Kì í ṣe ọ̀daràn làwọn ń wá ní tiwọn, bí kò ṣe àwọn tí yóò kó ẹrù wọlé tàbí ẹrù jáde láìtọ́. Fọ̀ràwáì já títí ọ̀nà Òṣogbo, òun àti ṣọ́bìrì tí ó jókòó tì í nínú mọ́tò. Wọ́n ń tọ́ títí ọ̀nà Òṣogbo lọ. Kò pẹ́ tí wọ́n fi dé Ṣẹ́kọ́nà. Ní ìdíkọ̀ ní Ṣẹ́kọ́nà, Fọ̀ràwáì béèrè lọ́wọ́ àwọn obìnrin kan tí wọ́n sáré gbé awùsá wá sọ́dọ̀ rẹ̀ fún títà pé ǹjẹ́ wọ́n rí àlùfáà ìjọ àwọn ní ìkọjá. Àlùfáà bẹ́ẹ̀ ti pè é. Àlùfáà ìjọ wa láti Ifẹ̀. Sáwọn ń ṣọ́ọ̀ṣì. Ẹ o, àlùfáà ṣọ́ọ̀ṣì ni. Èmi ọ̀rá àlùfáà kankan ní o, bàbá ńlá wà ní tí mo rí. Fọ̀ràwáì kò dúró gbọ́ àròyé mọ́. Ó ṣínà ọkọ̀, ó sì lọ́rí kúrò lọ́nà Òṣogbo. Ó yà sí ọ̀nà Òde Òmù tí yóò bá dé Gbọ̀ngán kí ó máa lọ wá Àlàbá lọ́nà Ìbàdàn lọ́hùn-ún. Àṣé òun bólẹ̀ wá sí ọ̀nà Òṣogbo ni. Àlàbá ó ti rìn jìnnà lọ́nà Ìbàdàn lọ́hùn báyìí, ṣùgbọ́n asúré tètè kò ní kọjá ilé, bẹ́ẹ̀ sì ni arìngbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà. Arí àṣà fẹ́rẹ̀ kú ni wọ́n sá dé Gbọ̀ngán. Bí wọ́n ti dé gáréèjì ní Gbọ̀ngán ní Fọ̀ràwáì lọ bá àwọn agbèrò kan tí ó wà níbẹ̀. Ẹ jọ, ọ̀nà wo ni àlùfáà wa gbà lọ ní ìrí?
Àlùfáà wo?
Ẹ láti Ilé Ifẹ̀ ni.
Ibo ló ń lọ?
Òun náà ni mo fẹ́ béèrè bóyá ẹ mọ ibi tó yà sí.
Nítorí pé bó bá ṣe Ìbàdàn ní ń lọ o, ó lè mọ́ gbàárín ìlú ní kó gba títì ńlá lọ́n kọjá.
Bóyá àlùfáà kan báyìí tí mọ́tò rẹ̀ ń dákú tí ń dájí lẹ́ẹ̀kan ni wọ́n ń béèrè o. Ẹ mọ́tò dúdú báyìí ni.
Ẹ o, bó bá ṣe òun ni ọ̀nà ibi tó gbà nù, ọ̀hún ló ti yà sọ́wọ́ ọ̀tún nídìí ọdán lọ́hùn.
Agbèrò ń nàka sí ibẹ̀. Fọ̀ràwáì wa mọ́tò dé ìyànà yìí, òun àti ṣọ́bìrì wọ́n sì dé ìyànà náà. Wọ́n dúró lérò pé wọ́n ó rí mọ́tò dúdú níbẹ̀, ṣùgbọ́n mọ́tò dúdú kankan kò sí níbẹ̀. Síbẹ̀síbẹ̀ Fọ̀ràwáì ní kí ṣọ́bìrì jẹ́ kí àwọn sọ̀kalẹ̀ nínú mọ́tò kí àwọn béèrè bí Àlàbá ṣe rìn níbẹ̀. Wọ́n sọ̀kalẹ̀, wọ́n yà sí ìyànà yìí. Bí wọ́n ti ń lọ ní Fọ̀ràwáì ń béèrè ọ̀nà tí àlùfáà gbà, àwọn ènìyàn sì ń júwe fún un títí ó fi dé iwájú ilé Adéjùmọ̀. Bí wọ́n ti wọlé, òkú gìlìtọ̀ gìlìtọ̀ méjì ni wọ́n bá nílẹ̀ lọ́ọ̀dẹ̀. Èé ti jẹ́, èwo sì tún ní eléyìí? Ó rìn bọ́ sí ẹ̀ǹkùnlé, ṣọ́bìrì sì tẹ̀lé. Wọ́n fi mú fínlẹ̀ láti wádìí ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀ àti bóyá Àlàbá kò tíì kúrò nínú ilé náà. Ẹ̀yìnkùnlé lọ́hùn ni wọ́n wà nígbà tí ẹnìkan bẹ̀rẹ̀ sí í fọhùn lẹ́nu ọ̀nà ìta. Ẹ káàárọ̀ ní o, ẹ kú ilé o. Onítọ̀hún bẹ̀rẹ̀ sí í lu ilẹ̀kùn gbàgbàgbà. Kì í ṣe pé ó ń kanlẹ̀kùn mọ́. Fọ̀ràwáì lẹ̀ bẹ́bẹ́ mọ́ ara ògiri ẹ̀ǹkùnlé. Ṣọ́bìrì ń wá rororo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Onítọ̀hún kò dára lé.
Ọ̀wù kò sẹ́nì kankan lé ní lónìí ọ̀sẹ̀, ibo ni wọ́n bá lọ? Adéjùmọ̀, Àṣàkẹ́.
Òjijì ní onítọ̀hún kígbe rárá.
Ẹ mọ̀ gbà mí o, gbogbo ará àdúgbò.
Ó jẹun pé ó rí òkú àwọn méjèèjì tó ń wá lọ́ọ̀dẹ̀ nílẹ̀ẹ́lẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ènìyàn dàdé gìrìgìrì, wọ́n sì ṣubú Fọ̀ràwáì àti Ṣọ́bìrì. Ọlọ́pàá mẹ́rin ló dúró sí orí afárá odò Ṣáṣá nígbà tí Àlàbá fi kọjá lára wọn tí ó wẹ̀wù àlùfáà. Rasaki ló ń wakọ̀ nígbà náà. Bàbá àgbẹ̀ kan ṣẹ̀ṣẹ̀ kọjá lára àwọn ọlọ́pàá yìí ni. Ó ru agbọ̀n kan lérí. Àlùfáà tó wà nínú ọkọ̀ ń kàwé nínú mọ́tò, kò wò wọ́n rárá. Àwọn náà sì ní kó máa lọ. Ọ̀kan nínú àwọn ọlọ́pàá rí àgbàlagbà kan lọ́dọ̀ àlùfáà. Ó pẹ́ díẹ̀, ọ̀kan nínú wọn tún ní, ẹ wo mọ́tò dúdú tó ń lọ yìí bó ti ń rìn àrìn dúró. Ṣé mọ́tò àlùfáà yẹn? Àìnítọ́jú ni, bóyá ara ọkọ̀ náà kò sì yá. Ó pẹ́ tí wọ́n ti símú ẹ̀ sókè lọ́ọ̀kan yẹn tẹ́lẹ̀ kí wọ́n tó dé ọ̀dọ̀ wa. Ẹ ìwé Lápàdé ni àlùfáà ń kà. Kò bá dẹ́rẹ́bà ẹ̀yà sí wàhálà tí mọ́tò ń fi ṣe. Ayé máa ṣòro o. Àlùfáà tí ń ka ìwé Lápàdé lè máa fẹ̀yìn sí àwọn arúfin gẹ́gẹ́ bí Lápàdé tó ń kàwé ẹ̀gán ṣe ń ṣe. Jẹ́ ń tẹ̀lé wọn wò ná. Bí mo bá fura sí wọn, màá wá sọ fún yín kí n tó tẹ̀síwájú tẹ̀lé wọn. Bí o bá ti fura sí wọn, máa bá ìwádìí lọ lọ́hùn ni. Èwo ló ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ padà wá sí ìmọ̀? Mú wọn ní pàpà jájá kí o máa kó wọn bọ̀. Tẹ̀sán ni wọ́n ń lọ yẹn, wọn ẹ̀ bá ṣe bíṣọ̀bù. Ọlọ́pàá yìí gbé alùpùpù rẹ̀, ó kọjú rẹ̀ sọ́nà Ìbàdàn. Ó ń wo mọ́tò àlùfáà bó ti ń lọ. Nígbà tí ó rí i pé wọ́n fẹ́rẹ̀ẹ́ parẹ́ ní kọ́nà, ó gbá ó fi yá wọn. Ó tẹná mọ́ alùpùpù rẹ̀, ó dé kọ́nà, kò rí wọn. Ó túbọ̀ fi eré sí i, ó dé iwájú lọ́hùn-ún, kò rí wọn níbẹ̀. Àbí ó lè jẹ́ pé wọ́n ti yà sí gbọ̀ngàn ni, nítorí pé bí wọ́n ti ń sún kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ yẹn, wọn ò lè tí ì rìn jìnnà tó bẹ́ẹ̀ yẹn. Ó padà. Nígbà tí ó sì dé ìyànà, ó yà sí gbọ̀ngàn. Bí ó ti rìn díẹ̀ ní ó rí wọn lọ́ọ̀ọ́kán, ó tún dúró. Kò fẹ́ kí wọ́n fura rárá pé òun tẹ̀lé wọn. Ó ṣáà mọ̀ pé tààrà ọ̀nà ni wọ́n ń bá lọ. Nítorí náà ó dúró pẹ́pẹ́pẹ́. Nígbà tí ó rò pé ó yẹ kí òun tún tẹ̀lé wọn, ó tún ta alùpùpù rẹ̀ nípalẹ́gbẹ̀ẹ́. Iná ṣí, ó sì mú alùpùpù gùn títí ó fi kọjá ìlú pátápátá, kò rí wọn mọ́. Ó tún padà sí gáréèjì, ó yà sí ọ̀nà Òde Òmu títí tí ó fi tún débodè ìlú, kò rí wọn. Èé ti jẹ́. Ó tún padà sí gáréèjì, ó wá béèrè lọ́wọ́ agbèrò kan. Arákùnrin, jọ, ǹjẹ́ o ṣàkíyèsí mọ́tò dúdú kan báyìí tí àlùfáà kan wà nínú ẹ̀?
Àbí àwọn onígbàgbọ́ ń ṣí wọ́n ní ṣíṣe kan lẹ̀ lónìí ni táwọn tilẹ̀ gbọ́. Gbogbo ayé ló ń béèrè àlùfáà yẹn lónìí. Ṣẹ́rí, ẹ máa lọ sídìí ọ̀dán kan yẹn, ibẹ̀ làlùfáà ti yà sọ́wọ́ ọ̀tún bẹ̀ ẹ níbẹ̀ ń. Mo ṣẹ̀ṣẹ̀ tọ́ka abẹ̀ fáwọn kan báyìí nísìnyí náà ni.
Ọlọ́pàá ṣe bí ẹni pé ara kò wá òun. Ó tún ṣínà alùpùpù, ó lọ síbi tí wọ́n júwe fún. Bí ó ti ń dé ìyànà yìí ni ó bẹ̀rẹ̀ sí gbọ́ ariwo. Ó sọ̀kalẹ̀ lórí alùpùpù, ó tì í ní kọ́kọ́rọ́, ó sì tẹsẹ̀ mọ́rìn lọ́nà ibi tí ó ti ń gbáriwo. Nígbà tí ó kàn wọ́n lára, ó rí ọ̀pọ̀ èrò tí wọ́n ń lu àwọn méjì kan lálùpàmọ́pò. Kò mọ̀ wọ́n sí Fọ̀ràwá àti Ṣọ́bìrì, ṣùgbọ́n mọ̀ pé bí òun kò bá gba àwọn méjèèjì yìí lọ́wọ́ àwọn tí ń lù wọ́n yìí, wọ́n lè lù wọ́n pa. Ó ti fèrè ọwọ́ rẹ̀ bọ́nú, ó bẹ̀rẹ̀ sí í fún. Nígbà tí àwọn èrò náà rí ọlọ́pàá, wọ́n ṣíwọ́ lílu àwọn àlejò náà. Ọ̀pọ̀lọpọ̀ sì sá lọ. Ibi tí wọ́n ti ń sá lọ ní Ṣọ́bìrì ti pòórá mọ́ àárín wọn tó sì sá lọ pátápátá. Ṣùgbọ́n ọwọ́ tẹ Fọ̀ràwáì. Ọlọ́pàá yìí mú un padà sí ilé Adéjùmọ̀ tí Àlàbá ti pa. Ọlọ́pàá sì bẹ̀rẹ̀ sí í béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Irú àlàyé wo ló lè ṣe nípa pípa Adéjùmọ̀ àti ìyàwó rẹ̀? Ìgbà tí kò ṣojú rẹ̀, irú àlàyé wo ló lè ṣe? Irú ọṣẹ wo ló wá lè fi wẹ̀ mọ́ pé kì í ṣe òun lòún pa wọ́n? Irú àlàyé wo ló lè ṣe nípa bó ṣe ta fèlèfèlè láti ilé Ifẹ̀ dé Gbọ̀ngán? Ó mọ̀ pé òun ṣìrìn, òun bá onílé nílé. Ọlọ́pàá ti gbogbo ilẹ̀kùn àti wíńdò ilé Adéjùmọ̀, kò sì jẹ́ kí ẹnikẹ́ni fọwọ́ kan nǹkan kan níbẹ̀. Ọ̀pọ̀ ènìyàn àti aláìlágbára tààrà kò jẹ́ kí Fọ̀ràwáì lè sá lọ ní tirẹ̀. Àwọn tí wọ́n jọ dé tẹ̀sán ní Gbọ̀ngán lọ́jọ́ náà tó 400. Wọ́n hó gàdàgàdà lọ lójú ọ̀nà bí ìgbà tí wọ́n ń tẹ̀lé eégún. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń kọ hà tí wọ́n sì ń ròyìn ohun tí ó ṣẹlẹ̀ fún àwọn tí kò fi ojú ara wọn rí. Ṣùgbọ́n ìròyìn kì í tó àfojúbà.